Òṣèlú yàtọ̀ sọ́jẹ̀lú. Ẹni bá ti róyún Fúlàní ò tún gbọ́dọ̀ béèrè pé ṣé funfun láfoyún bí ń dán. Òṣèlú gidi ní gómìnà wa nípínlẹ̀ Kwara, Malam Abdulrahman Abdulrazak. Ìlọsíwájú àti ìdàgbàsókè ìlú ló mú lọ́kàn wọn. Àkànṣe iṣẹ́ tí wọ́n ti gbé ṣe òníye, àwọn project rabandẹ̀rabandẹ̀ ló ń kà. Ẹ wò Ìlọrin Innovation Hub tá a fi ń gbé mọ̀ ẹ̀rọ lárugẹ. Ìlọrin Visual Art Center ńkọ́, káṣà àti ṣe wa má parun. International Conference Center, gbọ̀ngàn àpérò ńlá tíjọba wa gbé kalẹ̀. Ìmọ̀ ẹ̀kọ́ tó mọ́yán lórí fáwọn ògo wẹrẹ àtàwọn àgùnbánirọ̀. Ẹ wo ojú òpópónà wa bó ti já geere fọ́kọ̀ ìrìnnà. Ìgbà bàbá ń pé ó tó gẹ́ fáwọn ọ̀jẹ̀lú níjọ́sí, àṣọ níhun tí bàbá rí ni. Ẹ wá wọlé ẹwẹnu ọkọ, ẹ wo bí tẹrútọmọ wa ti ń gbádùn Yorùbá ní Kwara bí èèrà tó má dìyàn sínú ṣúgà. Mẹbí yiniyini kẹ́ni ó ṣèmí ní Yorùbá wí, gbégún ẹni bá ń jóore orí a máa yàtọ̀kùn ní Yorùbá ń fọ̀ lédè. Ló fi wá bálàgbà Mike Tóyè, aláṣẹ MTI Limos tí ń bẹ l'Amẹ́ríkà, pè mí pé kí n wá fàkànṣe wì kí gómìnà Abdulrasaq. Alàgbà Mike Tóyè ń pé gómìnà ẹ kú iṣẹ́ takuntakun. Wọ́n ní kí n wí fún gómìnà pé a tún retí wọn lẹ́ẹ̀kan sí o. Wọn lọ́lọ́dùmarè á jẹ́ kẹ́ ẹ jáwé olúborí sípò lẹ́ẹ̀kejì, masha Allah.